Àádé wà pọ̀. Lórí òkè ẹ̀ ṣẹ̀gẹ́ ní wọ́n máa wò. Jíde gbogbo ilé tó pátápátá àádé wà pọ̀. Ọ̀ọ́dọ̀ kan gbogbo ẹ̀rí bí ẹ̀kútì lápapọ̀ pátápátá. Pẹ̀lú àti ìsìn Adéyè Adékọ̀ọ́ ìwọ máa wọlé àtijọ́. Tuntun ni wọ́n máa ṣe ìwé. Báyìí máa wọlé ẹ̀rọ àbá kábíyèsí gbogbo ẹgbẹ́ kí. Báyìí kọ́lá òwe òkú. Òṣè báyìí kọ́lá òwe òkú. Òwe recognize presence ẹ̀ẹ́dú àdúgbò.